Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
4 by 4. Ṣé a máa sọ pé kò sọ 4 by 4 títí yẹ? Sọlá Alábìkárí. I'm so happy today because Big Lord respect nǹkan tó ṣẹlẹ̀ ní èní. Àti àná ni mo ti ń sọ fún pé kó dì o, pé a jọ ń lọ síbì kan. But bàbá dì ní iná tó sọ fún ilé ni pé kí ló dé tẹ́ fi dì tó yìí, Big London? Èmi kọ́ ni báyìí dé yìí. Big London náà ga náà, ó náà ga lórí pé kóun tẹ́ lóhùn. Bàbá dì ní o bí tẹ̀túlà tẹ̀túlà. Èèyàn Michael Jackson. Big London is nice person. Èèyàn tó dáa ni, àjọṣe kékeré ni, àjọ tẹran, ata ẹran lẹ́yìn rẹ̀, a máa lé ẹran sílẹ̀ sí ẹ̀yìn rẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ confam ni o, a máa tẹ̀ sílẹ̀ báyìí. Àjọṣe shoemaker ni, àjọṣe shoemaker èmi àti ẹ̀. Ilé bàbá ẹ̀ ni máa ń sùn, bàbá ẹ̀ ni àwọn olórí ẹlẹ́ran lóṣòdì gbà yẹn. Big London nice, tó bá dé láti school, èmi ló máa kó gbogbo kíní ẹ̀jẹ̀ ẹran fún pé kí n lọ ta lẹ́yìn rẹ̀. Títí tí mo fi wà pẹ̀lú ẹ̀ kò fara ni mí. Àtúnjọ ṣe kọ̀dọ́tọ̀, àjọṣe kọ̀dọ́tọ̀. Èmi máa ṣe half a day, òun máa ṣe full day. Tẹ́mi bá ti ṣe half a day tán, mò ń lọ sí Pen Cinema ló, mò ń lọ wo India film. Tó bá di alẹ́, òun ló máa gbé mi lọ sí ọ̀dọ̀ Musa Ẹlẹ́yin. Wọ́n pe bọ̀bọ́ kan Musa Ẹlẹ́yin ni níbi ìgbàlẹ̀ lóṣòdì òní iwájú ilé àwọn yìnyín nìyẹn tí ó máa lọ róúnjẹ fún mi, èmi máa jẹun ṣe gbogbo ẹ̀. But Ọlọ́run ọba Elédùmarè lórí ọkàn gbogbo wa, Ọlọ́run ló dẹ̀ mọ ọkàn tí èèyàn kò mọ̀. Láti ìgbà yẹn títí àjọ fẹ́yàwó ni èmi fẹ́ ìyá ìbejì, òun fẹ́ Ṣadé. Níbi kan náà láti jọ fẹ́yàwó. Ìyá ìbejì àti Ṣadé jọ lọ sí Methodist Primary School ni, èmi lọ sí Afọlábí Primary School. Àdẹ̀jọ bára wa dì sí. Ìgbà tí struggle tún dé, tàbájọ wà nínú ilé, ọ̀dọ̀ mi ló máa wà. Màá sọ pé Big London má ronú, ṣùgbọ́n nígbàgbọ́. Tó bá nígbàgbọ́, gbogbo nǹkan Ọlọ́run bá máa ṣe ní ìyanu. Lọ kírun, má ronú. A dẹ̀ sọ pé òun ti gbọ́ ọ̀gá. A dẹ̀ lọ, a lọ kírun. Nínú àwẹ̀, ọmọọṣẹ́ kan kúrò lọ́dọ̀ wa. Ọmọ yẹn ń lọ sílé nínú àwẹ̀. The next thing bọ́ ìpè wá nìyẹn pé ọmọ yẹn ti ní accident, ó ti kú. Ó kọ́ dìde látòrí ṣíà ni ó bẹ̀rẹ̀ sí jọra mọ́lẹ̀ because ọmọ yẹn bí iṣan ọrùn ẹ̀ ni. So mo dẹ̀ ṣe wáàsí fún Big London, ó nídìí ẹ̀, ẹni tó kú ti kú. Ìyá ọkọ ó ní ọ̀gá báwo la ìfẹ́ bọ́ family ẹ̀. Mo ní tó bá ti nígbàgbọ́, Ọlọ́run bá máa ṣe ìyanu nǹkan tá a fẹ́. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu nǹkan tá a fẹ́. Big London is nice person. Ó ní ayọ̀ ọkàn. Ó dẹ̀, ó nífẹ̀ẹ́ ọmọ èèyàn lọ́kàn. Kò ń ṣe ẹni tí owó máa wà lọ́wọ́ ẹ̀ tí ebi máa máa pa. Àwọn kan wà tó bá wà lọ́wọ́ èèyàn tí ebi bá ń pààyàn lẹ́gbẹ̀ẹ́, òun náà máa máa ṣe bíi pé ebi ń pa òun ni. Owó yẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Big London tó bá ti rí pé lè ó kù díẹ̀ káàtó, kò ní jẹ́ kí n mọ̀ rárá. Ó máa lọ ṣàánú onítọ̀hún. Ẹni yẹn ló kàn máa wá bá mi pé kí n bá òun dúpẹ́ lọ́wọ́ Big London. Big London is nice person. Èèyàn tó dáa ni. Ọlọ́run dẹ̀ bá mi gbàdúrà ẹ̀. Ó kí wákàtí márùn-ún. Ó sin Ọlọ́run. Ó dẹ̀ mọ Ọlọ́run lọ́kàn. Ó dẹ̀ tọ́jú àwọn family. Nǹkan tí mo tún fi like ẹ̀ ni pé àwọn tí ó jẹ́ old school, àwọn family bàbá ẹ̀, á tún ṣe nǹkan fún wọn nìbàdàn pé, "Ah, ọ̀gá, wọ́n ṣe nǹkan báyìí o, mo máa dá sí i." Ọkàn máa ní pé kó dá sí i. Èèyàn tó dáa ni. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run á bá mi dúró tì í. Àjọ máa ní àjọṣepẹ́ lágbára Ọlọ́run. Èyí tí kú bá máa yà wá, àwọ̀ 100 kíkú tó yà wá lágbára Ọlọ́run. Ọlọ́run ọba Òṣì ìṣẹ́ tó máa sọ ilé ọlá di ahoro, Ọlọ́run ò ní jẹ́ kó tọ́ sí wa lágbọ́rọ̀ Ọlọ́run. Ọ̀dẹ̀ ní fi ẹgba, ọ̀n ní fi fún wa lóúnjẹ jẹ, ọ̀n ní so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wa lẹ́sẹ̀, a ní ya wèrè wọjà, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Àti gbogbo ẹ̀yin tẹ wá síbí náà, mo yẹ fẹ́ kó rí fún mi, á rí fẹ́ yín náà lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọbí Elédùmarè ò ní pa wá rẹ́ bí ọ̀nà bí èéfín lágbọ́rọ̀ Ọlọ́run. Ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run á wà lórí gbogbo wa. Lọ́la wàláwàlá wàlá wàtá ìlà bìlà. Ọmọ tó dẹ̀ ṣerú eléyìí fún náà. Èyí ń jẹ́ wá gbé o, ìwọ́dà. Ìyàwó.
Jẹgúdújẹrá.
Mo fẹ́ rí ẹ máa bọ̀. Máa bọ̀ ń bí.
Ọ̀n jẹ wá gbé.
Ọ̀njẹ́ wa gbé, mo ṣeré o. Òótọ́ ọ̀rọ̀ mo fẹ́ sọ o. Ọ̀njẹ́ wa gbé. Because mo mọ̀ pé ó ń lọ Canada.
Àgbà méjì, àgbà mẹ́ta.
Ó ń travel. Má bọ̀.
Àwọn àkókò Osama bin
Ó mọ̀ pé ọmọ mi ní ẹ. Kò tó fẹ́ Big London rárá rárá. Ó dẹ̀ wá bá mi. Ó sọ fún mi pé báwo ló ṣe jẹ́. Mo ní ẹni tí ó ṣe finú tọ́ ni. Ó dẹ̀ padà pè mí nígbà kan, ó ṣàdúrà fún mi pé yes, ó bá ń bẹ̀.
Ojú oore.
Ọ̀njẹ́ wa gbé yìí o. Mo ní citizen ni mí o, mo lè dé Canada o. Bí bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì lálẹ́ yìí tí mò ń lọ, mò ń lọ ni o. Kò dẹ̀ síbi tá a lè wọ̀. O ti understand? Ẹ?
Àgbẹ̀
Òun náà yọ.
Ghana must go. Big Brother àgbẹ̀ ní Ghana must go. A máa fẹ́ joṣù wọlé.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, èèyàn ṣíàmà ní Big London. Èèyàn ṣíàmà tó jẹ́ kọ́.
A fi fertilize local government á fún wa fún.
Wà á bímọ fún wa, wà á nálùbáríkà tí ó pọ̀.
Wà bọ́kùnrin, wà bóbìnrin, wà bí fún lẹ́wà.
Ìwọ tó ṣe eléyìí, Ọlọ́run ọba Elédùmarè kò ní dẹ́mi ẹ légbodò. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kó pẹ́ nínú ilé wa lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní fara ní ẹ lágbọ́rọ̀ Ọlọ́run. Ọmọ àbíyè lágbọ́rọ̀ Ọlọ́run inshallah. Ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ọlọ́run ò ní dá wa àti Big London. Mo dẹ̀ sọ fún òun náà yìí pé bus stop lájọ wà yìí. But èmi ní social media wà ń bẹ̀. Ẹ̀yin bus stop lẹ wà yìí. Ẹ ṣé mi?
Ẹ má joyọ, ẹ má joyọ ọkọ tó ta tẹ́tẹ́ pọ̀ ní bímọ mọ́ o tó padà bí mẹ́ta o.
Níbo? Bẹ́ẹ̀ ni o, tọ́lá wọn ò ní bímọ mọ́.
Wọ́n padà bí mẹ́ta lẹ́yìn yẹn o.
Mẹ́ta kẹ̀, ó ju mẹ́ta lọ.
Má ta tẹ́tẹ́ tó lè ṣe o.
Ṣó ti gbọ́? Bus stop la wà yìí, Ọlọ́run á ṣe dáadáa fún ẹ. Wà á bọ́kùnrin, wà á bóbìnrin, wà á bíbejì, ẹ̀yin ẹ.
Wọ́n ní ó bọ́lẹ̀ lóṣòdì, ó tún lóun fẹ́, wọ́n ní kó bọ́lẹ̀ lóṣòdì, ó tún lóun fẹ́ rí ọba fún ó tún dé bá bolú ó lọ sí.
Ẹ̀hẹ́n, bus stop la jọ wà yìí. Okay, go take care. Thank you. Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ̀yin ká dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin ká dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin ká dúpẹ́ wọládé. Wọ́n ní tọ́gà bá ń sọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́, tó bá pàṣẹ kò sáṣẹ mọ́. Àmọ́ ọ̀gá tó máa ń ṣe kí ni, ọ̀gá tó máa ń fọ̀rọ̀ sọ̀rọ̀ kan lẹ́nu. Èmi ò ní mọ̀ọ́sì fẹ́ sọ short period tí mo mọ̀ Big London. Mo rí pé ẹni tó ṣe kí ni, ẹni tó náyọ̀ ọkàn ni. Ẹ̀dá tó bá náyọ̀ ọkàn, gbogbo tó bá fẹ́ ó máa tẹ̀ lọ́wọ́. Mo rí pé kò ń ṣe ẹni tó ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Tó bá ti ń think pé bóyá ṣo máa ṣoríire, ò ní ṣoríire. Ìrẹ̀wẹ̀sì ọkàn ló ń pè yẹn. Torí àpèmọ́ra lèèyàn máa ń pè tèmi dire. Kọ́lọ́run jẹ́ kí èmi lówó kí n kọ́lé mọ́lé. Nǹkan ẹyọ kan tèmi mọ̀ pa Big London ni pé ní short period tèmi mọ̀. Púpọ̀ náà tó sún, yẹ ká Alhaji Musiliu Ayinde gbọ́rọ̀ yìí ni o. Púpọ̀ nínú àwọn tó súnmọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà Ayédáadé, ó dùn mí pé púpọ̀ nínú àwọn èèyàn wa gangan torí gbogbo wa ti di one family. Àtọmọ Òṣòdì, àtọmọ Èkó, àtọmọ Ajégúnlẹ̀, àtọmọ gbogbo wa ti di one family. Nǹkan ẹyọ kan tí mo rí lára ẹ̀ tí fi cherish ẹ̀ gan, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n tó méjì mẹ́ta tí máa ń rí nǹkan lára àwọn ọmọ Òṣòdì tí dẹ̀ máa appreciate wọn gan pé èèyàn tó dá ló ń ṣe nǹkan báyìí. Púpọ̀ ní wọ́n jẹ́ ẹ̀dá kan tó bá rí pé láì pé wọ̀ yìí ló close mọ́ Alhaji Musiliu Ayinde Akínsànyà ló rọ̀tì lọ́wọ́lọ́wọ́. Kò sí bóyá máa jẹ́ olórí máa nífẹ̀ẹ́ àwọn kan jọ àwọn kan lọ. Tó bá tún yá nǹkan tún lè yí padà, kó tún bẹ́ǹṣì wọn fún àwọn kan, kò ṣe ti kú, kò ṣe tààrùn, kò dẹ̀ ń ṣe pé kó má mọ̀ ọ́ lọ sẹ́nu. Ṣe understand? Ìrìn àjò ni. Big London jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé àwọn yòókù yẹn tí mo rí lára púpọ̀ nu wọn ni pé tí onítọ̀hún yẹn tó rọ̀tì níwájú Alhaji Musiliu yẹn tó bá ti ní mistake, mistake ẹ̀ wọ́n máa sọ pé ìjọ́ tó bá ti ṣọ̀gá, àá finá mọ́. Ìjọ́ tó onítọ̀hún yẹn bá ti wá ṣe mistake tó yẹ kó gbárùkù tí bọ́ ìmọ̀ bí máa bọ́gà sọ̀rọ̀ láti jẹ́ ká ṣiṣẹ́ yẹn, Gba ìgbà lílù ẹ̀ tí ká bá ò bá wúwo ní wó. Ọlá Mọ̀kámọ́ Ibrahim, ọlá Bítí Latif, ọlá gbogbo àwọn tó ń sunkún bẹ́ẹ̀ lọ, ọlá ẹ̀ tó ń dunú bẹ́ẹ̀ lọ, ọlá ìjẹ́ pé òun bá Ọlọ́run sọ ni òun lè béyàn sọ, Ọlọ́run máa sọ́ dùdùnú fún ẹ. Èyí tó dẹ̀ ń béyàn sọ náà, tó bá pé ọ̀nà ló máa ṣe fún ẹ, á tẹ̀ ọ́ lákòókò. Gbogbo àtàlẹ̀ wá sí ìbàyẹ̀ láyọ̀ tá fi lè wálẹ̀, láyọ̀ náà làwọn bá lè wá. Ẹ tó dẹ̀ ṣe irú nǹkan báyìí fún ẹ náà, ibi tóun náà ti mú yẹn, àbùsí ntolókun, àbùsí ntọ́lọ́sà, wàhálà fanáwó ọ̀kadà àlùyà.
Alájọ ti jọ ìwé gbogbo ẹ̀ papọ̀.
Obìnrin tó bá ṣe irú eléyìí, obìnrin dáadáa ni. Láti ìjẹta pé òun fẹ́ ṣe nǹkan báyìí, òun dẹ̀ lọ sí ọjà lọ mú wá advice ọ̀dọ̀ lọ́wọ́. Ìgbà tó dẹ̀ lọ pàdé, ó dẹ̀ tún ṣàlàyé fún mi pé Alhaji o, ẹ má ṣe tí òun dẹ̀ ní ṣe ó ní sí wàhálà, à ń dúpẹ́ fọ́lọ́run. Lágbára Ọlọ́run, èyí tó ń bọ̀ lágbára Ọlọ́run, á tún ju eléyìí lọ. A ní rí wàhálà níbi iṣẹ́ wa lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, wà á bí obìnrin, wà á bọ́kùnrin, wà á bí obìnrin, obìnrin Amẹ́ríkà, obìnrin Canada, lágbára Ọlọ́run, ó máa mú wá fún wa nílùú lágbára Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.